Oyún ọmọ oṣù 7.5 ni wọ́n gbé jáde nínú arábìnrin yìí lẹ́yìn ìgbà tí àdó olóró Israeli kọlù ú. Àwọn dókítà ti gbé ọmọ tuntun kan jáde nínú obìnrin aláboyún kan tí àdó olóró Israeli ṣekú pa ní Rafah. Sabrine ni a gbọ́ pé ó ti gbé oyún ọmọ rẹ̀ fún oṣù 7.5. Ọ̀pọ̀ ọjọ́ ni Sabrine àti ẹbí rẹ̀ ń gbé nínú ìbẹ̀rùbojo pẹ̀lú ogun tó ń lọ láàrin orílẹ̀-èdè Israeli àti Palestine. Àmọ́ ìrètí Sabrine dòfo lóru ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024 yìí nígbà tí àdó olóró kan búgbàmù. Àwọn ọmọ ogun Israeli ló ju àdó olóró sí ilẹ̀ Al-Qasam ní Rafah níbi tí Sabrine àti ọkọ rẹ̀ ń gbé pẹ̀lú ọmọdébìnrin wọn Malaki tí ń sùn lọ́wọ́. Sabrine farapa yánnayànna nígbà tí ọkọ rẹ̀ àti ọmọ wọn Malaki di èrò ọ̀run lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ ọmọ tó wà nínú aláboyún náà sì wà láyé nígbà táwọn òṣìṣẹ́ ètò ìlera dé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n gbé Sabrine dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ṣiṣẹ́ abẹ pàjáwìrì tí wọ́n sì gbé ọmọkùnrin nínú rẹ̀ jáde. Àwọn dókítà gbìyànjú láti dóòlà ẹ̀mí ìyá ọmọ náà, ṣùgbọ́n pàbó ló já sí o. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.